ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته،
صفاته،
قادر بأفعاله، منفرد بكماله،
أفعاله، بكماله.
الله جل جلاله.
خالقي أنت بارئ، مصوري كيف شئت،
أنت بارئ، شئت،
في تكوين أحسنتني، الله جل جلاله.
أحسنتني. آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا إبليس
انصرنا. انصرنا. أنت راحم. وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين. من الدروع وعن آل من الأتم.
من الدروع وعن آل من
الأتم.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين يا الله.
اللهم ربنا foríjì àfáà wa.
Àmín.
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálìjánnà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma rabbana foríjì àfáà wa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálìjánnà onídẹ̀ra Olúwa.
Tó rán kọ́ wa ní kéwú tí a fi
Àlá tí a fi ríran.
Ẹ̀sìn tí a fi
Allah tí a fi mọ̀nà.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikhu Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán Ní ká kọ́ mọ̀ ní kéwú.
Ta fi rán bàbá. Bẹ́ẹ̀ ni.
Ká ṣàlàyé ẹ̀sìn fún jọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe.
Allah.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikhu Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láì rí wọn.
Wàláhì lódodo.
Ká ṣàdúrà fún wọn.
Wàláhì bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára.
Allah.
Ó dájú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo tá fi
sílẹ̀ lọ.
Kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Márìkàzì Mọ́sálásí Bùsọ̀rì.
Al-Busairi.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó.
Àmín Olúwa. Allahumma Rabbana foríjà fáwa Sheikhu Mahmudu, bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Tí Ọlọ́run tún ní kí àwa pẹ̀lú ẹ̀yin ìjọ wa kí a tún pàdé. Gbogbo àwa tí à ń bá wa tẹ̀lé ètò ẹ̀rọ amóhùnmáwòrán wa Sunna TV. A dúpẹ́ fún Ọlọ́run pé a tún padà ríra wa. A tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Annabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tí a bá ń sọ̀rọ̀ ẹ̀sìn lénìí, ìkẹ́ tí Ọlọ́run fi Annabi Muhammad ṣe fún wa
Sallallahu alayhi wa sallam.
ní àyè bẹ́ẹ̀ fi gbà wá. Ọlọ́run, àlékún ìkẹ́ ìgẹ̀ bá wa ṣe fún Annabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé Annabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àti gbogbo àwọn sàábì Annabi.
Sallallahu alayhi wa sallam.
Naam. A ṣàdúà fún àwọn tọ́lọ́run fi ṣe agbátẹrù ètò yìí. Àwọn bàbá wa Haji Abdulrazak Àríkọ́ṣe Super àtàwọn àbúrò lẹ́yìn wọn. Ọlọ́run kó bá wa dúró tì wọ́n.
Amina.
Kó bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Àwọn dọ́kítọ̀ wa Abdulrahim Shitu Sani tí wọ́n ń jẹ́ olùdarí, tí wọ́n lè fi ètò yìí lé àwa ìmáàmù àtàwa àfáà akọ́mọlẹ́kọ̀ọ́ oníwàásí tán fi lé wa lọ́wọ́. Ọpọlọ tí Ọlọ́run fún wọn tí wọ́n fi ń tètò náà, Ọlọ́run ò ní jẹ́ kí ọpọlọ náà ó dàrú.
Amina.
Ọlá Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìmáàmù àti àwọn oníwàásí àfáà akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá sérí ètò yìí, Ọlọ́run ó ti ń fa hàn àwọn alẹ́ náà, Ọlọ́run má padà lẹ́yìn wọn.
Àmín.
Ọlọ́run máa fún wọn ṣe ọ̀rọ̀ tí ó ṣe déédéé tọlọ́run àti tànábì, òun náà ni kó máa gbẹnu gbogbo wa náà jáde.
Amina.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀dá ni wá, gbogbo ibi tí a bá kù sí, Ọlọ́run má ṣàyàfi ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri ayé, tí ẹ sì ń wò wá. Ọlọ́run yóò ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Amina.
Náà, inú àwọn nǹkan dáadáa, oore ńláńlá tọ́lọ́run tún ṣe fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A ti ń gbọ́ lọ́pọ̀lọpọ̀ Àmọ́ lẹ́nìí, nínú àwọn oore tọ́lọ́hun ṣe fún Anabi Muhammad A ń láti bára wa sọ díẹ̀ nípa ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Oore náà ó jẹ́ tàwa ìjọ Anabi Muhammad pàápàá, lọ́kùnrin wa àti lóbìnrin wa. A sọ nípa súra inú àwọn súra tí ó kúrú nínú Alukur'an, nínú àwọn súra tó kúrú, sọ sí súra kékeré nínú Alukur'an, nínú àwọn súra tí ó kúrú, tí àwọn àyà rẹ̀ ò pọ̀ jù ní jẹ́ bẹ́ẹ̀, tí tòun bó ti ṣe kúrú tó ní tún bẹnu àwọn àyà súra tó ragbami nínú Alukur'an.
Allah.
Súra tí ó ní ọlá tí Ọlọ́run gbé ògo fún nínú Alukur'an, òun náà ni súra tá a mọ̀ ní Súratul Kawthar. Súratul Kawthar yìí, Ọlọ́run àgbéga ló fi ṣe fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìdùnnú ló fi ṣe fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìtutù ojú ló fi ṣe fún Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Súra yìí ó tún wá níwá pé Ọlọ́run fi gbèjà gbogbo ẹni tá a bá bò sí. Ọlọ́run fi gbèjà wọn ni, Ọlọ́run fi dáàbò bò wọn ni. Nǹkan pọ̀ nú ẹ̀ pípọ̀ jù. Àmọ́ jàmá, súra kan ò ní sọ̀kalẹ̀ fún Ànábì
Sallallahu alayhi wa sallam.
láì já sí wípé yóò níbi tó ti wá, yóò sì ní ohun tí ó fà á tọ́lọ́run fi sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ń bẹ pẹ̀lú àwọn sàábé nínú mọ́sálásí ẹ̀ ní ìlú Madina, ní ìlú Maka. Ànábì ń bẹ ní ìlú Maka ńgbà náà, torí àwọn kan tẹ̀ sọ wípé súrà yìí ẹ̀ẹ̀mejì ló sọ̀kalẹ̀. Ó sọ̀kalẹ̀ ní ìlú Maka, ó sì tún sọ̀kalẹ̀ ní ìlú Madina. Èyí tí ó jẹ àwa lógún bẹ̀, ìsọ̀kalẹ̀ rẹ̀ ní Maka, òun ló jẹ wá lógún. Gẹ́gẹ́ bí Suratul Fatiha òun náà ṣe sọ̀kalẹ̀ ní ẹ̀ẹ̀mejì, ó sọ̀kalẹ̀ Maka, ó ti sọ̀kalẹ̀ ní ìlú Madina.
Madina.
Ìsọ̀kalẹ̀ súrà yìí ní ìlú Maka, òun ló jẹ wá lógún. Ọ̀kan náà àwọn sàábì Anabi Muhammad tí a mọ̀ sí Anas ọmọ Malik ń jẹ́ kó yé wa, ó ní à ń bẹ pẹ̀lú Anabi Muhammad nínú mọ́sálásí Maka.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Bayna Rasulullahi sallallahu alayhi wa sallam zata yawmin.
Bayna azhurina.
Bayna azhurina.
Ànábì ń bẹ láàárín wa nígbà tá a jókòó ní mọ́sálásí ní harami ní Maka. Kí ni ohun tí ó ṣẹlẹ̀? A kàn rí wípé Anabi Muhammad ìfẹ́ ogufa alayhi igfa'atan.
Sallallahu alayhi wa
A kàn wá rí wípé Ànábì òǹgbẹ díẹ̀ gbé Ànábì.
Sallallahu alayhi wa sallam.
Ó dàbí kájọ máa bára wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí òǹgbẹ ṣe máa ń gbé àyẹn. Ànábì, a kàn rí wípé ó derí kodò ni. Ànábì derí kodò.
Thumma
Àwa ń wò ó wípé ṣé ò sí nǹkan kan, àgbọ̀n Ànábì mọ́. Gbogbo wa sì jọ ń sọ̀rọ̀ ni, àjọ jomi toro ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà ni. Ànábì ò wí nǹkan kan mọ́.
Sallallahu alayhi wa sallam.
Ó jẹ́ ìyàlẹ́nu fún wa ìgbà tí ó sì tún yá.
Thumma rafa'a ra'sahu mutabassima.
Àwa rí wípé Ànábì tún ṣírí pákì. Ṣíṣírí pákì tó wá ṣí pákì náà, àwa rí wípé ẹnìkan ni tí ó bú, ó rẹ́rìn músẹ́.
Fakulna.
Ìṣírí pákì rẹ̀ tí ó fi rẹ́rìn músẹ́ ni, ó jẹ́ nǹkan kan tí ó dùn mọ́ wa púpọ̀ jù wípé ohun tó bá mú Ànábì rẹ́rìn músẹ́ ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ á lè béèrè ìdí tí Ànábì fi rẹ́rìn músẹ́.
Ma adhaka ya Rasulallah.
Ma adhakaka ya Rasulallah.
Ma adhakaka ya Rasulallah.
Ìwọ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n òjíṣẹ́ Ọlọ́run. Ya Rasulallah, ẹ má bínú, a rí wípé nígbà tí lẹ́ẹ̀kan a gbúròó yín, gbogbo wa sì jọ ń sọ̀rọ̀ ni, a rí pé ẹ derí kodò. Àwọn Yorùbá sì ní àgbàlagbà tó bá derí kodò, ọ̀kan nù nǹkan méjì ní ìbá máa ṣe.
Inú kó já sí wípé ń ronú àbí kó já pé ebi ń pa á.
Allah.
A sì mọ̀ pé ebi ò lè pa wá Nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì, ìdéríkodò rẹ tó deríkodò tá a fi gbọ́hùn rẹ mọ́, kí ni nǹkan tó ń rò? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìgbà tí ó sì tún yá, ó sì tún wá ṣeré pákè nísìnyí, a rí wípé o tún rẹ́rìn músẹ́. À, Ànábì, ya Rasulullah, ṣíyàwó, kí ni ohun tí ó dùn ẹnu? Kí ló mú ẹ deríkodò? Kí ni ohun tó dùn ẹnu?
Sallallahu alayhi wa sallam. Qal.
Ànábì ni, ṣe fẹ́ gbọ́?
Unzilat alayya anifan sura.
Ó ní sóra kan ló sọ̀kalẹ̀, lọ́lọ́run sọ̀kalẹ̀ fún mi báyìí, lọ́lọ́run fi ránṣẹ́ sí mi. Sóra ni ló kó ìdùnnú bá mi, ló kó ayọ̀ bá mi, lẹ́sẹ̀ rí mi tí mo rẹ́rìn músẹ́ ni.
Faqara.
Ànábì bá ka sóra náà ní wọ́n ń pé a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
A'udhu billahi minash
shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
Àwa ní tiwa, ká tó kí Alukurani ìbẹ̀rẹ̀ rẹ̀, àwa gbọ́dọ̀ ṣe a'udhu billahi minash shaitani rajim.
Rajim.
Àmọ́ Ànábì Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Àṣeyìtánì ò lè ní kápá lérí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa
Òun fẹ́ bẹ̀rẹ̀ súra náà bó ti ṣe sọ̀kalẹ̀ wá bá ní bismillahir Rahmanir rahim.
Bismillahir Rahmanir rahim.
Inna a'tainakal kawthar.
Inna a'tainakal kawthar.
Fasalli li rabbika wanhar.
Fasalli li rabbika wanhar.
Fasalli li rabbika wanhar.
Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
Inna shani'aka huwal abtar.
Ànábì ṣe kà á fún wọn gẹ́lẹ́nu ni.
Sallallahu alayhi wa sallam.
Ó sì wá rí wípé bóun ṣe kà á fún wọn ni wọ́n ti gbọ́yé, àmọ́ ọ̀kan bẹ̀ẹ̀bẹ̀ tí kò lè yé wọn.
Allah. Thumma qala.
Ànábì wa ń sọ fáwọn sàábé rẹ̀ pé.
Atadruna mal kawthar.
Ó ní à gbólóhùn Kawthar tó wáyé nípìnlẹ̀ sóra ni, ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Ẹ mọ̀ ohun tí ń jẹ́ bẹ́ẹ̀?
Fakulna.
Àwọn sàábé wọn là wá ń sọ fún Ànábì ní tiẹ̀ kọ́. Wọ́n ní a.
Allahu wa rasuluhu a'lam.
Adabun.
Allah.
Adabun mina sọ̀hábà, ẹ̀kọ́ látọ̀dọ̀ àwọn ànábì, látọ̀dọ̀ àwọn sàábé sí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹni tó sì fẹ́ ní ìmọ̀ láyé, tó o bá wà níwájú àfáà rẹ, ẹni yòówù tó o lè fẹ́, má béèrè ní béèrè kó o ti mọ̀ kó o tó máa béèrè. Ẹni bá fẹ́ mọ̀, tànàbí sọ fún ọ pé ǹjẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀? Nítorí tá a bá sọ pé àwọn mọ̀ túmọ̀ rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí wọ́n mọ̀ mọ́ gbólóhùn ni ó ti yàtọ̀ sí ohun tí ànábì yóò sọ fún wọn. Torí àwọn náà gbédè.
Sallallahu alayhi wa sallam.
Àwọn kúkú sọ pé Allahu wa rasuluhu Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, àwọn nìkan ni wọ́n mọ̀ nípa ẹ̀, náà lè sọ kankan nípa ẹ̀.
a'lam.
Allah.
Qala.
Ànábì wa ń jẹ́ kó yé wọn pé ǹjẹ́ mú tá ń pè ní Káwọ́sára fa innahu.
Naharun wa'adanihi rabbi azza wa jalla alayhi khayrun kathira.
Ó ní fa innahu narun wa'adanihi rabbi.
Fa innahu naharun wa'adanihi rabbi.
Ọlọ́run azza wa jalla, ọba mi tó ga tó ga tó ga ni tó ga ni, alikawa ni tó ṣe fún mi nìyẹn wípé ìrìn odò kan bẹ ẹ̀rí lálìkìyàmà, alikawa ni Ọlọ́run fi ṣe fún mi.
Wípé èmi ni mo ní.
Allah.
Èmi ànábì Muhammad ni mo ní. Alikawa ni wípé tí bá ti dá kìyàmà ìrìn ó wá ní alayhi khayrun kasir. Ó ní oore pọ̀ ń bẹ. Ìtumọ̀ rẹ̀ òun náà ni wípé káwùsára yìí báyìí, yàtọ̀ sí wípé a fẹ́ tu ní ohun tó bá wá, Ọlọ́run jogún ẹ̀ fún ànábì Muhammad alikiyama àbáta.
Sallallahu alaihi wasallam.
Ó ní fahuwa haudun haudun
Taridu alayhi ummati yawmal qiyamah.
Ó ní àbàtà kan ní tí àwọn ọmọ àwọn àlèhùnmọ̀ mi tí wọ́n ti máa bu omi mu lálìkìyàmà lọ́lọ́run fi ṣe èmi lọ́lọ́run jogún ẹ̀ fún èmi ànábì
Sallallahu alayhi wa sallam. Aniyatuhu adadu nujum.
Ó ní ife tá a máa fi bu omi ní mi mu lálìkìyàmà, ife ní ti pọ̀ débi wípé iye òǹkà ìràwọ̀ tí ń bẹ lójú sánmà.
Allahu
Báwo ni ìràwọ̀ ti ṣe pọ̀ tó? Lè ìwọ náà bá débẹ̀, ó mú tiẹ̀, ó bù mú, ó fi bù mú. Tèmi bá bu tèmi, ife tí mo fi bu omi mu, tí Ọlọ́run bá ka èmi kúnnú àwọn ẹni tí wọ́n mú mi nínú àbàtà náà, ife tèmi tí mo bá gbé, ẹlòmíì ò tún lè lò ó.
Allah.
Ẹni tọ̀hún náà ó tún mú tiẹ̀ ni ó ti pọ̀. Tó bá fi ní adádùn nujum, àmọ́ yóò ń ka ìràwọ̀ tí ń bẹ lójú sánmà, ó pọ̀ lápọ̀jù ní jẹ́bẹ̀ pé kò sí wípé ife tánjọ́ náà. Èyàn ní pé ìkéèmù tá a máa fi mú, ife tá a fi mú kò ní wọ́nyàn kan jọ́ náà.
Allahu akbar.
Àmọ́ o.
Fayukhtalaju al-abdu minhum.
Fayọ̀kọ̀tàlájò àlàbùdó mi ni o. Ó ní àmọ́ o, inú àwọn àjọ rẹ náà, ẹ̀yà ń bẹ tó ṣe wípé ọ̀nà rẹ̀ yóò jìn tefé sí àbàtà yìí, tòun ò ní lè mú mi nú ẹ̀ wọ́n.
Allah. Fa aqul.
Àwọn mùsùlùmí, àwa mùsùlùmí, ìyẹn ń pé tòun bí omi àbàtà ni bó ti ṣe lè wù kó dùn tó, ètò ń bẹnu àwa mùsùlùmí tá a tún ní bomi mu.
Allahu akbar.
La ilaha illallah.
Bó ti wà lálìjánnà tó, ètò ń bẹnu àwa mùsùlùmí tá a ní bomi mu. Àgbọ́yé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé kì í ṣe nítorí wípé èèyàn kan ń bẹ kò ní rí omi náà mu. Èèyàn ò sọ pé kò ní wà lìjánà o, kẹ má ṣe ọ̀rọ̀ ànábì gbọ́.
Allah.
Èèyàn ò sọ wípé kò ní wà lìjánà torí gbogbo ẹni tí ò bá ti lè bọ́ lọ́wọ́ orogún tó jẹ́ mùsùlùmí, ẹ̀ṣẹ̀ yòówù tó lè ṣẹ̀, yóò bá tẹ̀ lọ́ọ́ jìyà rẹ̀ nínú náná. Àpanupọ̀ àwọn onímọ̀ ló sọ bẹ́ẹ̀. Yóò wá rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀ lálìkìyàmà. Àrà tó bá wọ Ọlọ́run ló lè dá. Àrà Ọlọ́run lè ṣe é bẹ́ẹ̀ kó fi ẹ́ sínú náná kó tó wá mú ẹ wà lìjánà.
Allah.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run lè ṣe é. Bẹ́ẹ̀ sì ni tó bá tún wọ Ọlọ́run, àwọn àfáà máa ń jẹ́ kó yé wa wípé alkerimu ìzà wa'ada haqqaqa wa'ada. Ọba aláàánú tó bá ṣàlùkáwà ní fún yàn, ìmọ̀ ń bá àlùkáwà ní rẹ̀ ṣẹ ni. Wa ìzà aw'ada, tó bá tó ṣèlérí jà fún yàn wípé ń fi lágbájá sínú náà, famina alkarami, inú àánú rẹ̀ ni wípé kí ni an ya'fu anhu.
Allahu akbar.
Inú àánú Ọlọ́run náà tún ni ẹni tọ́lọ́run ti ṣèlérí fún wípé wọ́n fi ẹ́ sínú iná, ó tún lè fóńtọ̀ Musa lè jẹ́ Inil hukumu
Ya salam.
illa lillah.
Torí wípé Ọlọ́run ló ní ìdájọ́ ọ̀gbẹ̀yìn, àmọ́ èèyàn ò pé ká má tàwọn èèyàn lólobó, ká má tàwọn èèyàn jí wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí o, iṣẹ́ tọ́lọ́run sọ wípé mọ́ mú ni wọnú náà ni. Bá a bá sọ pé ẹnìkan ṣẹ̀, tọ́lọ́run bá fi sínú iná, tó bá wọ Ọlọ́run pé kélé ní kó wà nù náà ní gbére, yóò gbẹ́bẹ̀ gbére ni.
Allah.
Lè hikmati ya'lamuha huwa wahdu, ní ti torí sàṣẹ́sì kan tọ́lọ́run bá fi mọ́ ni. Tó bá sì wú, yóò lo ògbà tó fẹ́ lò. Ẹ̀rí tó àwọn kan Ọlọ́run sọ pé lábìsí iná fi hà
Ahaqaba.
Àwọn kan ó gbénú iná ní fún odidi àìmọye 80 ọdún pọ̀nà 80 ọdún pọ̀nà 80 ọdún yẹn, pé tẹ́ bá ti ń parí 80 ọdún kan, á tún sọ 100 ọdún mi, á tún sọ dọ̀tun 100 ọdún mi náà ń pè ní àkọ́bá àkọ́bá 80. Ẹ̀rí nǹkan òun ní jẹ́ bẹ́ẹ̀, ní jẹ́ bẹ́ẹ̀, 100 ọdún náà ní jẹ́ hókùbù kan, 100 100 ní jẹ́ bẹ́ẹ̀, 80. Izan tọ́ba wá dà bẹ́ẹ̀, tí wọ́n bá gbélé ènìjì tó jìnnà sí àbàtà ni tí ò bomi ìmúmú ní tìtorí kíni, òun lòun mọ̀ wá bí Ọlọ́wọ́n ọba yìí pé é ṣe.
Rabbi Innahu min ummati.
Ọlọ́run, ẹni tó ní kò ní momi nínú àbàtà yìí, min ummati, inú ìjọ èmi ànábì Muhammad ló sì wá.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá gbọ́ èsì tí Ọlọ́run yóò fún jọ náà, ẹ̀hún tí yóò máa ṣẹlẹ̀ lọ́lọ́run tètè ń fún ànábì lábọ̀ rẹ̀.
Fayaqul.
Ọlọ́run ọmọ wa sọ fún ànábì Muhammad.
Ma tadri ma ahdathat ba'dak.
Ma tadri ma ahdasa ba'daka. Ìwọ ànábì, ó mọ ohun tí eléyìí ní dálẹ̀ lẹ́yìn rẹ̀, ní ohun tèmi Ọlọ́run ò rán tí ìwọ ànábì ò sì rán. Ó dá nǹkan, ó dálẹ̀, àdádálẹ̀ ẹnì tí ò sínú ọ̀rọ̀ ẹ̀sìn. Tá a bá ń sọ̀rọ̀ àdádálẹ̀, àdádálẹ̀ tí ò jẹ mọ́ ẹ̀sìn, nǹkan ọ̀tọ̀ lèyí ni. Àmọ́ àdádálẹ̀ tó jẹ mọ́ ẹ̀sìn, tẹ́dá kan bá lọ dálẹ̀ tí èmi Ọlọ́run ọba, kì í ṣe pé èmi Ọlọ́run ni mo rán, kì í sì ṣe wípé ó bá a lọ́dọ̀ wa nábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ àdádálẹ̀ tí ó kópa lára bá ni, tí ó kó wàhálà báyà nínú ẹ̀sìn, bí irú ẹni bẹ́ẹ̀ bá wá wá, eléyìí ò ní mumi nínú àbàtà náà.
Allahu akbar.
Ọmọ ohun tẹ́lẹ̀ ní tó dálẹ̀ ẹ̀ á tún máa wá tẹ̀síwájú lẹ́yìn ìsinmi díẹ̀, á padà wá jọmọ́. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa.
Allahumma rabbana
فرج فاوى شيخ محمود bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, a tún kíra wa akadà káàbọ̀ sí ètò lẹ́ẹ̀kan sí.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, ibi tí inú ànábì ti gbé dùn ni àwọn sàábé wọ́n béèrè lọ́dọ̀ ànábì, ó ti wá ṣàlàyé ẹ̀ fún wọn nù ni. Inú tiwọn náà dùn wípé ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ sí gba aládùúrà wípé "Ọlọ́run kó kàwá náà kọ́ ẹni tí yóò mú omi nínú àbàtà tọ́lọ́run jogún fún ànábì Muhammad."
Sallallahu alayhi wa sallam.
Jàmáà, kò sì déédéé wáyé bẹ́ẹ̀. Ọlọ́run ò déédéé sọ sóra yìí kalẹ̀ fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìlú Maka ni Ọlọ́run ti jogún gbogbo àwọn ọmọ rẹ̀ fún kó tó dé Madina. Ọkùnrin ẹyọ kan náà ni ànábì bí ní ìlú Madina, òun náà sì kú ní kékeré. Ó bí àwọn ọmọ obìnrin àtàwọn ọmọ ọkùnrin. Ọkùnrin méjì náà ló ní ní ìlú Maka, ló bí ní ìlú Maka. Àwọn gan alára ọkùnrin méjì, Abdullah, òun náà dàgbà tó jáde láyé. Qasim kò dàgbà tó fi jáde láyé.
Allahu akbar.
Tó ànábì ní sì ń sọ̀rọ̀ Ọlọ́run, ní polongo ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó wá di wípé àwọn kèfèrí Maka wọ́n sábà yìí jẹ́ kí obìnrin wọn lọ́dọ̀ tí wọ́n, obìnrin ò lè rólé, obìnrin ò lè járólé. Gbogbo ẹni tí ò bá ti ní ọkùnrin ní àrólé, wọn a máa rí bí ẹni wípé èèyàn lásán ni, ó wáyé asán ni. Ní tìtorí ìgbà náà, obìnrin kì í jogún, obìnrin ò lè gbọ́ bùkátà, kò lè ṣe nǹkan kan.
Allah.
Ó wá di wípé àwọn kèfèrí Mọ́kà wọ́n wá bẹ̀rẹ̀ sí fi ànábì Muhammad fi ṣe yẹ̀yẹ́.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ wípé ó tán, ó tán, ó ti pasán, kò lè láàárọ̀, kò lẹ́yìn. Òun nìyẹn, iṣẹ́ Ọlọ́run náà ní jẹ́ bí ti mọ́ rí náà nù ni. Ṣé bí iṣẹ́ Ọlọ́run náà ló fẹ́ jẹ́? Ọlọ́run rẹ kò sì ṣàánú rẹ, kó fa àwọn ọmọ rẹ ọkùnrin ilẹ̀ fún ẹ kí wọ́n lè rólé díẹ̀. Ọlọ́run gan lára ó rí pé ìkà lọ́lọ́run pàápàá.
Allahu akbar.
Ìkà lọ́lọ́run ọba rẹ. Àwọn gbólóhùn ni ó bẹ̀rẹ̀ sí ba ànábì nínú jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Èé ṣe tí wọ́n sọ̀rọ̀ gbólóhùn báyìí fún mi?
Ànábì banújẹ́. Ọlọ́run ní ànábì má banújẹ́.
Sallallahu alaihi wasallam.
Ohun tí wọ́n ń pè ní wọ́n á bẹ̀rẹ̀ sí sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n wá ní ta lélẹ́yìn náà ń sọ̀rọ̀ ànábì, ẹ má wọn sọ̀rọ̀ ẹ o. Níbi tó bá ti jókòó, tó bá ti ń sọ̀rọ̀ ànábì, ta lélẹ́yìn ni hazal mabtur, hazal abtar, ẹni tó ṣe wípé munqati'ul khair, kò ní oore kan, kò láàrọ̀, kò ní àrọ̀, eléyìí lẹ fẹ́ máa sọ̀rọ̀ rẹ̀ abadan, ẹni bí ni ẹfílẹ̀ kó sàmọ́jíṣẹ́ tí ń jẹ́ Ọlọ́run gan alára. Ọlọ́run náà ìkà lòun náà, ó ṣìkà fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì, ihun tí wọ́n ń sọ sí Muhammad lára kò fẹ́ẹ́ dùn ànábì bí kò ṣe wípé ìlọkílọ̀ tó fi ń lọ Ọlọ́run ọba wípé Ọlọ́run ṣìkà fún ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kíní ẹsẹ̀ ń jẹ́ ìbànújẹ́ fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ní Jibril ló bá sọ kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó wá jẹ́ pé láàárín mọ́sálásí Mọ́kà tí ànábì ti jókòó pọ̀lú àwọn sàhábà rẹ̀, wọn bá àwọn tí wọ́n gbà gbọ́ngbà náà ńlọlọ́run ti wá sọ súra yìí kalẹ̀ fún inna a'tainakal kawthar.
Inna
A'tainakal kawthar.
Bàbá rántí, Ọlọ́run ọba ń sọ nínú súratul Inshirah àbí súratul Duha, wala sawfa yu'tika rabbuka
fatarda. Wala sawfa yu'tika rabbuka fatarda.
Ẹ̀rí nǹkan, wala sawfa yu'tika rabbuka fatarda. Èmi Ọlọ́run tí ń bá fún ẹ kò lè dàbí ohun tí ẹ̀dá ayé kan abara tó lè fún ẹ. Kò sí ohun tèmi ọ̀ ń fún ẹ ní nǹkan tí ẹ̀dá kan ò lè fún ẹ. Ìhun tọ́lọ́run lòun ó fún náà, àlùkáwà ní ìjọ náà lọ́hùn tọ́lọ́run sọ fún wípé ń bọ̀ wá, ohun tó rè kan bẹ tí ó ju gbogbo oore lọ tí mo fẹ́ ṣe fún wa ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá ń kàn án nípa fún ànábì nísìnyí wípé bí nùnú làázọ̀mà, nùn àlàázọ̀mà tó wà lára ináná ló gbọ́dọ̀ jẹ́ inna a'tainakal
kawthar.
Ìwà ànábì Muhammadu ìwọ ló ní àbàtà ni tó kún kẹ́kẹ́ fún oore.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe wípé àbàtà nìkan ni káwùsára ń tú oore tó ṣe wípé multiplier oore lọ́tún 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 lọ́tún, bí oore bó ti ṣe pọ̀ tó, alayhi alkhairul kasir. Èmi fún wa nabi Muhammad, ó jẹ́nu ẹ̀ láyé. Èyí tó wájẹ́ pa bambari rẹ̀ náà ni naharu tí mo tọ́jú fún ẹ náà ni haud tí àwọn àlìwúmọ̀ rẹ tí wọ́n máa bomi mu nú ẹ̀ nínú lálìjánà lálìkìyàmà. Mo tọ́jú ẹ̀ kalẹ̀ fún ọ. Mo tún mo wọ ànábì ìwọ̀n àlìkáwà ní tí mo ṣe fún ẹjọ́ náà lọ́hùn, mo ti wá kàn nípa fún ẹ ní pé làbúdà min tahaqquqi wuqu'ihi wala sawfa yu'tika rabbuka fatarda. Mo ṣe lálìkáwà ní fún ẹ wípé ń bọ̀ ni lọ́lọ́run fi lo fíìlù mùdọ́rì wípé wala sawfa yu'tika
rabbuka fatarda.
Nígbà tó sì lè já sí wípé Ọlọ́run fẹ́ wá sọ fún nísìnyí wípé tàbí ṣùgbọ́n òsì yóò rí bẹ́ẹ̀, Ọlọ́run wá gbé àtọ́ wá nísìnyí, ó gbé wá ní fíìlù máa di inna a'tainakal kawthar.
Inna
A'tainakal kawthar.
Ya salam. Ẹ̀kọ́ tó wà ń bẹ pọ̀ jù jàmá. Ẹ̀wọ̀n tó Ọlọ́run lò fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí nǹkan mẹ́ta pọ̀ ó wà nú àyà ni. Àyà ni nìkan inna a'tainakal kawthar. Alákọ̀ọ́kọ́, azọ́mọ́tò lè mọ̀ tí ẹni tó fẹ́ fúnni ní nǹkan, ẹni tó ragbá ní ní.
Allahu akbar.
Makọ́ọ̀mù ẹ̀ ìzọ́mì makọ́ọ̀mì lè mọ̀ tọ́, ẹni tá a fẹ́ wá fún ní nǹkan gan-an lára, èèyàn ńlá lòun náà.
Sallallahu alayhi wa sallam.
Tọ́lọ́run bá ní inna a'tainaka, ẹ̀rí nǹkan ká minal mafa'il allati tatatallabu, minal af'al allati tatatallabu maf'ulayn. Fíìlì àtọ́, àwọn fíìlì tí máa ń gba complément d'objet direct méjì ní maf'ulayn náà ló fi jẹ́ pé inna a'tainaka al-maf'ulu maf'ulun bihi awwal, al-kawsara maf'ulun bihi thani. Òun náà ni izan. Ó wá já sí wípé kí ni nǹkan náà tá a tún fún ànábì? Azọmọ ẹ azọmọtùlẹ àlà àtìyà Nǹkan tá a tún fẹ́ fún ànábì náà gan alára, nǹkan tó tún ra gbà mí lòun náà. Inú àyà ẹyọ kan, Ọlọ́run sì kó nǹkan mẹ́ta, ó sì kó pọ̀ sínú ẹ̀. Èmi Ọlọ́run tí mo fẹ́ fún ẹ ní nǹkan, àlùmọ̀tí, èmi Ọlọ́run ni mọ̀tí, ọba kan tó ṣe wípé azeemu ni.
Allahu akbar.
Ẹni tí a tún fẹ́ wá fún ní nǹkan, lahu maqamun azimun indallah, òun náà tún ní ipò tó ragbami lọ́dọ̀ Ọlọ́run. Ehun tá a fẹ́ wá fún ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Azọmọtò yé àlà àtìyà náà tá a fẹ́ fún, ẹ̀bùn tá a fẹ́ ṣe fún ànábì Muhammad gan, nǹkan tó tún ragbami ní. Ọlọ́run kó gbogbo ẹ̀ sínú àyà ni mẹ́tẹ̀ẹ̀ta ni ó wà pọ̀. Ẹ̀kọ́ ni fún gbogbo ẹni tó bá fẹ́ lo ẹ̀kọ́ gidi níbẹ̀, kó mọ̀ wípé kò ní dédé rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ dá kan bá ti ṣe tóbi sí ni Ọlọ́run ó fi ṣe nǹkan fún. Bí ẹ̀dá bá sì ti páyà Ọlọ́run ọba sí, bẹ́ẹ̀ náà làmì wò pápá ṣe máa ń tóbi sí o. Bí ìpáyà rẹ bá ti ṣe rí, bó o bá ṣe jẹ́ ni Ọlọ́run ọba sí, bẹ́ẹ̀ náà lọ́lọ́run ọba gan alára ló fi mì á wò èyí tí ó jù wá lọ kọ́lọ̀ mọ́ gbé bá wa lábẹ́ ìlú.
Àmín.
Inna a'tainaka al-kawthar.
Wàláhì tàláhì, Ọlọ́run wá sọ fún ànábì Muhammad Gbogbo ohun tí wọ́n ń sọ sí ẹ lára ni, má jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá ẹ.
Sallallahu alayhi wa sallam.
Fasọ́lì
Li
lè rabbika
wanhar.
Òun náà tún kó nǹkan mẹ́ta jọ.
Fasalli.
Fasọ́lì, má jẹ́ kó kó ìrẹ̀wẹ̀sì bá ẹ láti lè sin èmi Ọlọ́run ọba. Sọ́lì
Li rabbika.
Lè rabbika ẹ kún mukhlisan li wajhillah.
Allahu akbar.
Ẹ̀rí nǹkan kó wá jẹ́ tìtò Ọlọ́run nìkan, ó gbọ́dọ̀ kírun fẹ́ẹ̀yàn.
Wanhar.
Wá du ẹran. Ẹ wá wo gbólóhùn ni, ẹ wo ohun tọ́lọ́run ọba ṣe fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Alákọ̀ọ́kọ́ náà, àyà mẹ́ta ó sì kó gbólóhùn 10 jọ. Àyà mẹ́ta ó kó gbólóhùn 10 jọ. Inna a'tainaka, inna ọ̀kan ni àkọ́kọ́ nù ní èkíní, a'tainaka. Gbólóhùn kejì,
Al-kawthar.
Gbólóhùn kẹta,
Fasalli.
Gbólóhùn kẹrin,
Li rabbika.
Gbólóhùn karùn-ún,
Wanhar.
Ẹ̀kẹfà, inna. Ẹ̀keje,
Shani'aka.
Ẹ̀kẹjọ,
Huwa.
Ẹ̀kẹsàn,
Al-abtar.
Gbólóhùn 10.
Allahu akbar.
Inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
Ẹ wo àwọn nǹkan 10 ó tún wà ń bẹ̀ lọ́tọ̀. Gbólóhùn wanhar. Ìgbà wo la máa ń du ẹran? Tọ́lọ́hún sọ wanhar, fasalli li rabbika wanhar. Nígbà wo ni? Al-ashir min zilhijja, al-ashir min zilhijja, ọjọ́ kẹwàá oṣù kọkànlá, oṣù kejìlá, ẹ̀rí kan zilhijja, ọjọ́ kẹwàá inú oṣù kejìlá oṣù òkè. Ẹ rí i pé ibẹ̀ náà ni wanahar, ìyẹn pé á du ẹran ní ọjọ́ kẹwàá, yàtọ̀ sí gbólóhùn 10 tá a fi kó jọ. Ọjọ́ kẹwàá la tún gbọ́dọ̀ du ẹran. Tá a bá wá wò ó, ibi tí àyà kọ̀ọ̀kan parí sí, iná àtọ́ iná
Kal-kawthar, Allah.
ra ló fi parí ẹ̀. Fasalli li rabbika
wanhar, Allah.
ra ló fi parí ẹ̀. Inna shani'aka
huwal abtar,
ra ló tún fi parí ẹ̀. Káwá máa wá ka alhuruful abajadiya láti alif bá ta sa jim ha he títí dé ra. Ipò ke lónìí ra kó alifu wahidun àkọ́kọ́ nù ní, báun èkejì nìyẹn, isnan,
taun,
salasa,
thaun,
arba, jimun, khamsa,
Ha'u.
Sita.
Kha'un.
Sab'a.
Dalun.
Tamaniya.
Dhalun.
Tisa.
Ra'un.
Ashara.
Allahu akbar.
Ẹ̀rí nǹkan gbólógbó ra ni àràfi ra yẹ nìkan lásán ná. Inú àwọn àràfi àbàjàdíyà ipò kẹwàá lòun náà wà.
Ya salam.
Ipò kẹwàá iná ló wà. Tó bá ṣe pé ẹ̀kọ́ yìí náà la fẹ́ kọ́nu súrátù yìí náà ní ó tún pọ̀ lọ rẹpẹtẹ. Ẹ jẹ́ ká tẹ̀ mọ́ wá mú àwọn ọmọ tí wọ́n kán sí rí àràfi títí a fi dé wà ní har. Níbo lòun náà dúró sí? Tẹ́ ẹ bá wo iná nun ọgbà ọmọ kan ẹ ṣe yẹn lé ní àtọ́yé ọmọ méjì ó di mẹ́ta.
A'tayna. Na.
Ẹ̀rí nǹkan káwùtàr ẹ̀ná ọmọ kan òun náà di mélòó?
Naam.
Ó di mẹ́rin.
Al-Kawthar.
Ẹ̀rí nǹkan alkawthar mẹ́ta níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mẹ́ta níbẹ̀ ó di mélòó? Ó di méje.
Naam.
Ẹ̀rí nǹkan fasọ́lì fa fa òun di kíni? Ó di méje mẹ́jọ.
Lirabbi.
Rọbí bí bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni òun náà gba ọmọ kan ó di mẹ́sàn-án. Wanhar nùnú tí ń bẹ lérí ọmọ tí ń bẹ lérí nùnú ni látara wanhar mẹ́wàá tún lòun náà ó ti fún ẹ̀ náà ti mẹ́wàá tí dídé wanhar mẹ́wàá lòun náà.
Allah. Allah.
Ẹ wá wo bí Ọlọ́run ti wá tó nǹkan níbẹ̀. Ara wo lọ́lọ́run ọba fi wá dá ẹni tó bá wo súra yìí ẹ̀kọ́ tó wà ń bẹ̀ ó ti pọ̀ jù. Níbo ni Ọlọ́run ọba kí ní ṣẹlẹ̀ nínú Súratul Maun tí ń bẹ lókè kó tó wá kan Súratul Kawusara? Bá a bá wá wò inú Súratul Maun Ọlọ́run ọba ń sọ̀rọ̀ àwọn ahun níbẹ̀, albukhul, ẹ̀rí nǹkan àwọn mùnáfìkì tó yẹ pé wọ́n ya ahun níbẹ̀ Ọlọ́run sọ̀rọ̀ wọn. Àwọn ẹni tí wọ́n yan zaka Ọlọ́run sọ̀rọ̀ wọn. Àwọn tí wọ́n kírun àti Ọlọ́run sọ̀rọ̀ wọn níbẹ̀. Ó wá gbé yìí wá nísìn ó fi sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ wà tó jẹ́ pé àwọn nǹkan ya ahun, Ọlọ́run fi hàn wípé mo kọ̀ fún yín ẹ má ṣahun. Ọ̀dà èmi Ọlọ́run ọba ń fi hàn yín wípé a kì í ṣahun. Iná àtọ̀ iná.
Allah.
Oore ń bẹ lọ́dọ̀ tèmi Ọlọ́run tí mo fẹ́ máa ṣe.
Allahu akbar.
Ẹ gbọ́dọ̀ ṣahun. Àwọn kan wá mú irun wọ́n fi ń ráre, ìwọ ti yẹ fasọ́lì Níbi táwọn kan ẹ̀rí kan nígbà tí Suratul Maun tóun sọ̀rọ̀ arọ̀ ayéta lẹ́sí yukazibu bid-din fazalika allazi yad'ul yatim wala yahudu fawailun
Fasalli li rabbika. ala ta'amil lil musallin an salatihim sahun alladhina hum yura'un
allazina hum wayamna'una yura'una ríyá òtún wà náà wayamna'una
al-ma'un.
Gbogbo tó ń pè ní mùkọ́bálà wá wà, mùkọ́bálà ló wà láàrin ohun tí ń ṣẹlẹ̀ lọ́nà Suratul Maun àti ohun tọ́lọ́run tún gbé wá wípé nǹkan burúkú wọ́n ya hun lọ́hùn. Ọlọ́run ní níbí báyìí mùkọ́bálà tó wà ń bẹ̀ lẹ́nu mafhumul mukhalafa lẹ́ẹ̀kan náà ni yóò ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ahun ò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń bí inna
A'tainakal kawthar.
Àwọn tó òun ni yusahuna fi salat, àwọn tó ṣe wípé wọ́n fi irun wọ́n fi ń ráre, ìwọ́n ti yẹ fasọ́lì Fasọ́lì mùkọ́bálà àwọn fi irun fi ráre fasọ́lì.
Lirabbi.
Àwọn àníyàn tó fi ń ráre ní jẹ́ pé wọ́n kàn ní ká máa kírun wọn kírun náà fọlọ́wọn ọba.
Allahu akbar.
Ayẹ̀kúnna sọ̀lá tàǹtẹ̀kúnna sọ̀lá tíkà khalisatan sọ̀lá túkà khalisatan liwajhillah li rabbika.
Allah.
Kí kó máa já Ọlọ́run ni wọ́n ń kírun fún. Ẹ̀rí nǹkan òun tiẹ̀ wanhar wanhar tó o bá du ẹran kó o ṣe sàárà nínú ẹ̀. Ọlọ́run wá gbé wá nísìn àwọn tí wọ́n ń bú ẹ tán sọ wípé ó ti pasán kò lọ́mọkùnrin, ìgbà tí ò ti lọ́mọkùnrin ni Ọlọ́run wá dùn ànábì nínú wípé fọkànbalẹ̀ inna shani aka
huwal abtar.
Inna mubugidaka ẹni tí ń sọ̀rọ̀ burúkú sí ẹ huwal abtar, òun gangan lẹni tó pasán.
La ilaha illallah.
Ẹni tí ń sọ̀rọ̀ burúkú sí ẹ òun gangan lẹni tó pasán.
Huwal
abtar. Inna a'tainakal kawthar fasalli li rabbika wanhar Inna shani'aka huwal abtar.
Inna a'tainaka al-kawthar. Fasalli li rabbika wanhar. Inna shani'aka huwal abtar.
Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ alákọ̀ọ́kọ́ náà, àmìyàtù sọ̀láàt, bí ìrun bó ti ṣe pàtàkì tó, Ọlọ́run sọ̀rọ̀ ẹ̀ síbẹ̀. Donc àwa tá a jẹ́ mùsùlùmí, ìzàn a gbọ́dọ̀ fi ìrun fi ráre. Tẹ́ ẹ bá sì ohun tán ní ká má fi ráre yìí, òun la fi ń ráre jù lásìkò tá a wà yìí.
Allah.
Ìrun yẹn gangan òun la fi ń ráre jù. Èyí tó pọ̀ jù nínú àwọn ará wa tá a dá nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ wa iṣẹ́ wa ń dí wa lọ́wọ́ ká lè kírun fọlọ́run lásìkò. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tá à ń ṣe ń dí wa lọ́wọ́ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá tún fẹ́ wá kírun náà lásìkò tí a fẹ́ kí n pé a fẹ́ san gbèsè, inú ìkánjú la tún máa ń wà fi san gbèsè náà, débi wípé àti kéwú jaga kó jága ara lẹ́nu wa pàápàá kò ṣeé ṣe mọ́. A fẹ́ da àyílà, àlásà, mọ́gìrìbì, ìṣáì, a fẹ́ mú gbogbo ẹ̀, a fẹ́ dà á pọ̀. Àwa mùsùlùmí tèmi nìyẹn. Dídàpọ̀ tá a tún fẹ́ dà á pọ̀ náà, ara wa ò tún ní balẹ̀. Ẹni tó ti ṣiṣẹ́ látàárọ̀ tó lọ tí ń káàkiri, ó ṣeé ṣe kó jẹ́ pé ilé ijó kan lòun náà ń káàkiri ni, wọ́n lọ bí ṣíṣe kan ni, wọ́n lọ bí ìyàwó ni, wọ́n lọ bí súná. Àyè ò gbà láti òun rí i pé àyè ò gbà òun láti lè kírun tí nǹkan kan ò sì di lọ́wọ́. Ìyàwó ṣíṣe ò di lọ́wọ́, súná ṣíṣe ò di lọ́wọ́, òde lílọ kan ò di lọ́wọ́ láti kírun. O lè wà lóde náà kó yà kó wọ mọ́sálásí kó kírun kó tún padà sí ìdíjọ́ kó.
Allah.
Àmọ́ wá ṣẹ̀rẹ̀gbẹ̀ náà, ojúmọ́ wa ń kán wa wípé ká tètè ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, ká tètè ṣàdúà, kán ṣàdúà. Táwọn àfáà bá ti ṣàdúà, tán bá ti lọ, ojú ò máa kán wa tán bá ń ṣe ṣíṣe, táwọn àfáà bá ń bẹ níjòkó. A wà á jókòó kalẹ̀ nísìnyí lẹ́yìn ìgbà tán ti lọ, a lè wá lo wákàtí 10, kò jẹ́ nǹkan kan fún wa.
Allahu akbar.
Lẹ́yìn wákàtí 10 yẹn nísìnyí, a fẹ́ wá padà sílé láti kírun fọlọ́run láti san gbèsè. Nínú pa tó fẹ́ san gbèsè náà, ara wa ò tún ní balẹ̀.
La ilaha illallah.
Kódà àti dúró kírun náà pàápàá yóò tún tì wá. Obìnrin ń jókòó ń kí lé ni, ó lóun san gbèsè. Ọkùnrin náà ń jókòó ń kí lé ni, ó lóun san gbèsè. Kéwú pàápàá ò já gerege. Ọkùnrin dẹni tí ń ké ìrun mọ́gàríbì kò gbóhùn sókè pàápàá mọ́. Ó fẹ́ san gbèsè ìṣáyè, kò gbóhùn sókè mọ́. Ẹ̀tẹ́ ní mọ ohun tí ń ké gan lára. Gbogbo ẹ̀ náà ìsà ń da gbogbo ẹ̀ pọ̀ ní ọba tí wọ Ọlọ́run náà ní ó gbà. Ọlọ́run yóò dáríjì mi pọ̀ lóyún, yóò fún mi pọ̀ lóyún ṣe.
Àmín.
Ìsìláàmù yìí kò ní bọ́ lọ́wọ́ wa.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad kò ní bọ́.
Sallallahu alayhi wa sallam.
Àyà yìí tún wá wà fún ìgbìjà. Ọlọ́run fẹ́ ó fi máa ń gbìjà alábòsí. Tí ìwọ kan tí wọ́n bá bòsí, tó o bá ń fẹ́ kí Ọlọ́run kó gbìjà rẹ, àṣírí díẹ̀ kan ni lọ́kàn wa ń bẹ̀. Kò tẹ̀ mú wàhálà kan dání.
Hayakumullah.
Inú ẹ̀kọ́ tó tún wà ń bẹ̀ tó jẹ́ àṣírí, òun náà ni pé kí ni kó o tó sùn, èèyàn pé lẹ́yìn ìṣáì, ṣàlùwàlá, kó o wá ka Suratul Kausar, kó o kà á nígbà 100. Suratul Kausar 100. Tó bá ka 100, kó o wá sọ wípé ìwọ Ọlọ́run, ìyá Kọ́dírù ya Kọ̀hár 99. Ìyá Kọ́dírù ya Kọ̀hár 99. Kó o wá sọ fọlọ́run ọba wípé Ọlọ́run o, wọ́n bò mí sí ni o, Ọlọ́run gbìjà mi. Ìgbàgbọ́ òun náà sì ni ìwòsàn.
Bẹ́ẹ̀ni.
Bó o bá ṣe, Ọlọ́run yóò gbàdúrà rẹ.
Allahu akbar.
Kò ní jẹ́ kí ìyà kó jẹ ẹ́ gbé.
Hayakumullah.
Bákan náà, tó wá ṣe pé àsìkí yìí náà, òun náà ló ń wá yìí náà lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn yìí jókòó sí kọ̀rọ̀ yàrá kó lóun wá àsìkí. Ó ní iṣẹ́ kan tó ń ṣe yìí náà ni tọ́lọ́run tí ó fi gbàdúrà rẹ̀. Òun náà bákan náà, àmọ́ tó o bá fẹ́ ṣe yìí, kó tó di wípé òun ó lọ wọ̀ níjọ́ Jímọ̀ ni, ó tún ka Suratul Kausar, ó ka 1,000, ó ka 100 bẹ́ẹ̀. Tó o bá wá ka 100 náà bẹ́ẹ̀, ó ṣàṣàlátù fún Anabi Muhammad Ẹ̀ńgbọ́n ó bá ṣàṣàlátù fún Anabi Muhammad, ó wá sọ pé hasbi Allah wa ni'mal wakil.
Sallallahu alayhi wa sallam. Allah.
Ẹ̀kan náà ni hasbi Allah wa ni'mal wakil. Kó wá sọ̀rọ̀ fọlọ́run, kó wá wò bí Ọlọ́run ó ṣe àbí kò ní ṣe. Èèyàn ní ọjọ́ Jímọ̀. Tó bá wá já sí wípé ìwọ náà tí àmódi díẹ̀ ń dà láàmú yìí náà ni, tó o bá gbé sóra yìí náà, ọwọ́n ò tẹ̀ pọ̀, Suratul Kausar, gbé omi lásán bomi sínú ke. Tó o bá ti ka àwọn àyà rukiya tó wà ní Al-Qur'ani lọ rẹpẹtẹ, ó pọ̀ àyà rukiya. Nítorí ẹni tó fẹ́ máa nípa àyà rukiya, èèyàn máa ń ha sérí ni, èèyàn onímọ̀ gbé Kùránì kó lóun ka àyà rukiya. Ó ka àyà rukiya náà sí. Lẹ́yìn ìgbà tó bá wá ka àyà rukiya yẹn bùṣe nísìn, ó ṣẹ̀ṣẹ̀ wá ka inna àtẹ́yìnà kàlíkàúsàr, ó ka 10 sínú omi náà.
Ńgbà bá wa ka 10 sínú omi náà, yálà erí kan ní fọ́ ẹni o, inú ní run ẹni o, lẹ́yìn ìgbà tí ẹ ti ṣe ìtìṣàfà, tí ẹ ti ṣe alfaxo tìbí, tí wọ́n ti ṣe diagnostic kan táwọn dòtò tí wọ́n ti sọ nǹkan báyìí, nǹkan báyìí ní ṣe nǹkan báyìí, lẹ́yìn gbogbo nǹkan tó ń lò ó nì, lẹ́yìn ìgbà tó lọ lè dòtò ní tó pé wá ṣe rùkíyà ni, wọ́n ka Suratul Kawthar 10 sí, tó bá wá kà á sí ṣe rí omi náà, kódà má fẹnu tu nǹkan kan sí, má tó bá ń kà á bù ṣe, má tu nǹkan kan sí, má tu nǹkan kan sí, kódà atẹ́gùn lásán má fẹ́ sí. Nígbà wo bá ti kà á bù ṣe, wàláì gbẹmu gbẹmu.
Allahu akbar.
Gbẹmu. Iṣẹ́ Suratul Kawthar ni. Suratul Kawthar ó pọ̀ jù lọ rẹpẹtẹ. Ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ òun làwa ń fẹ́ kí á lò lópin ìgbà tó bá ti lè já sí wípé Ọlọ́run ó fẹ́ràn wa, àìmọye oore, alkhairul kasir, òun lọ́lọ́run ọba tò síbẹ̀ fún àlùmọ́ ànábì Muhammad ní ilé ayé àti lọ́la alikiyama. Inna a'tainakal kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Náà làwọn àgbàlagbà àfáà wọ́n máa ń sọ pé tá a bá ní káka iná àtẹ iná fún yàn kan, ẹni tá a fẹ́ kà á fún, ẹni tá a fẹ́ kà á fún, wọ́n máa ń sọ pé tí o bá nífẹ̀ẹ́,
Wọ́n wọlé ké fún.
Wọ́n wulẹ̀ kà á fún. Tó o bá ti nífẹ̀ẹ́, wọ́n wulẹ̀ kà á fún. Tó àwọn àgbàlagbà ló sọ bẹ́ẹ̀. Yóò wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, àwa ò mọ̀. Èèyàn ò sì ní sọ nǹkan kan láì jẹ́ pé wọ́n ti Wọ́n ti lò ó títí ó ti rí bẹ́ẹ̀.
Tẹ̀sẹ̀ wò.
Tó bá ṣe iná àti iná fún ẹni tó nífẹ̀ẹ́ sí, ìparí ẹ̀ ńkọ́? Àbùtárà. Ọlọ́run ò ní jẹ́ ká pasán.
Amina.
Nígbà tí wọ́n fi ànábì Muhammad tí wọ́n fi ṣe ẹ̀yẹ, bí wọn náà bá rẹ́ni tí fi ẹ́ fi ṣe ẹ̀yẹ, wọn náà má dá lóhùn, má wí nǹkan kan, sáà ti lọ gbé Suratul Kawthar, ó ṣépè fún, ó bù, ó fẹ́ sọ̀rọ̀ sí, ó fẹ́ ṣe ní jàmbá, ó fẹ́ wí nǹkan kan. Tí ẹni wípé ìyá dàdí tó bá wù ẹ́ kó o máa kà, inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Máa wá pòyì rẹ̀, máa pòyì rẹ̀, máa pòyì rẹ̀, máa pòyì rẹ̀. Àmọ́ tó o bá pòyì rẹ̀ ní sán onze, ó tún fẹ́ yá yìí, ó tún fẹ́ yá yìí, kó wá fi ilẹ̀, fi ilẹ̀, kó wá dá Ọlọ́run ọba zarni wa man khalaqtu wahida, dámidá fi mí lẹ̀ fún. Ọlọ́run ti kẹ́ wà ọlá wípé gbẹgbẹ́lẹ̀ ibi tá a wà náà, gbẹgbẹ́lẹ̀ náà ò mọ́, gbẹgbẹ́lẹ̀ ibi tá a wà náà kò mọ́. Òun ni mọ́ fi ń jọ wípé akáyà Kùránì kò jẹ́, àbí Ọlọ́run ò gbè wá, àbí aka àdúrà tí ànábì ní ká mọ̀ ká aka bóyá kò gbè wá. Ọ̀rọ̀ kò gbè wá kọ́, ilẹ̀ náà lè dọ̀tí bákan bákan. Ìgbàgbọ́ ni nǹkan, bí ìgbàgbọ́ rẹ bá ti ṣe rí, tó o bá fi ka àdúrà tánàbí ní kò kà, tó o bá fi ka àyà Kùránì fún nǹkan kan, bí gbàgbọ́ náà bá ti ṣe rí. Àmọ́ o mọ́ gbàgbé, àkọ́kọ́ nǹkan ni kó o lọ ṣèwádìí kí ni nǹkan tí ń ṣẹlẹ̀ nílé dòtò. Bámòdì kan bá wà lára ẹ, kán kọ́kọ́ ṣe fáksù fún ẹ náà, kán ṣèwádìí ẹ̀ náà. Ẹ̀rí tán bá ṣe fáksù fún ẹ, kí ló wàá lò sí ní bá ní ilé dòtò? Ilé dòtò pọ̀ lọ rẹpẹtẹ. Ilé dòtò tìgbàlódé ó wà, ilé dòtò ìbílẹ̀ òun náà sì wà. A lè torí wípé ilé dòtò ìgbàlódé nǹkan kan ni wọ́n ń papọ̀, ká máa wá sọ pé ilé dòtò tìbílẹ̀ kì í ṣe ilé dòtò dáadáa, àbí wọn mọ nǹkan kan, àbí wọn gbọ́ nǹkan kan yé. Àwa ò sínú èyí ni. A tọ́ka, a tọ́ ẹ sí ọ̀nà tó da. Alukurani sọ báyìí, àdìsí ànábì ó sọ báyìí, ó bùṣe. Fasalu ahla zikiri
in kuntum la ta'lamun.
Bẹ́ẹ̀ yẹn wọ́n bá sì wá bí ahla zikiri, kó bí àwọn tí wọn ní tọ́yàn sí di ọ̀nà àṣeyìtánì, wọn ní pèyàn sí di kan àlìjànú burúkú. Tó bá fẹ́ bí ahla zikiri, tó bá ní ahla zikiri láwọn tó tọ́ ni, láwọn tó tọ́ ni, kì í ṣe wípé kákan máa ríyàn kan pé eléyìí bá eléyìí náà ó ti pèrè ẹ̀ ní ẹni Ọlọ́run, tọ̀hún náà ó ti pèrè ẹ̀ ní wòlíì, òun ti bí náà ó ti pèrè ẹ̀ ní mo mọ nǹkan, òun tọ̀hún náà lóun mọ oògùn, òun mọ ìṣe, òun ṣe gbogbo ẹ̀ náà kọ́, gbogbo ẹ̀ náà kọ́ ni èèyàn máa ń lọ díẹ̀. Ọba tó ní ìmọ̀ yóò fi mọ̀ wá, ọba tó ní àgbélékè yóò gbé wa lékè, ọba tó ní ìdùnnú lọ́dọ̀ yóò ṣe ìdùnnú rẹ̀ fún wa, ọba tó ní oore lọ́dọ̀ yóò ṣe ọ̀rọ̀ rẹ̀ fún wa. Gbogbo wa náà àjọba ànábì Muhammad, àjọba wọlé ọ̀la, àtẹni tó dẹ́ṣẹ̀ nínú wa, àtẹni tó ń ṣe déédéé nínú wa, gbogbo ẹ̀ náà ìyànjú ni ká sáàgbà kó tó di pé a jáde láyé.
Ká gbogbo àwọn nǹkan burúkú ká jáwọ́ nú ẹ̀, ká wá dìmọ́ òpó Ọlọ́run, ká dìmọ́ ìlànà Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ọba tí mo ń fún yàn ṣe yóò fún mi pẹ̀lú yín ṣe o.
Àmín.
Àní rí jù báyìí lọ títí fi dìgbà tí a tún mọ wa ríra wa. Gbogbo ohun tí ń jẹ́ oore, gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́, Ọlọ́run yóò máa ṣe fún gbogbo wa. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa. Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.